Aláròye máa wí o.
Àwọn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu, èyí lohun tí wọ́n ní kó ṣe. Ìgbìmọ̀ àwọn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin láwọn ìpínlẹ̀ 36 orílẹ̀-èdè yìí ti panupọ̀ ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá ọ̀nà àbáyọ sí ìṣẹ́ àti ìyà tó ń bá àwọn aráàlú fínra. Ìpàdé àpérò tí Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn tí í ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ alága rẹ̀ yìí ni wọ́n ti ní àwọn mọ̀ pé owó ìrànwọ́ orí epo tíjọba àpapọ̀ yọ àti owó ilẹ̀ òkèèrè ìyẹn dọ́là tí kò dúró sójú kan ló fa ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ tó sì ń fa wàhálà sí àárín ìlú. Wọ́n wá rọ ìjọba àpapọ̀ láti ṣe ètò pàtàkì tí yóò dín ìpọ́njú táwọn èèyàn ń kojú kù gan-an. Nínú ìwé ìpàdé tí alága ìjókòó náà buwọ́lù ní àwọn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin 29 tí wọ́n wà níkàlẹ̀ ti ní àwọn mọrírì iṣẹ́ takuntakun tí ààrẹ Tinubu ń ṣe nípa bó ṣe yọ owó ìrànwọ́ orí epo àti ọ̀rọ̀ owó ilẹ̀ òkèèrè tí kò dúró lójú kan tó ń wá ọ̀nà àbáyọ sí. Wọ́n ní bí gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí ṣe dáa tó, àtúbọ̀tán rẹ̀ nira fáwọn èèyàn ìlú gidigidi. Bákan náà ni wọ́n pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lójúnà àti lè wáwọ́ ètò ààbò tó ń fojoojúmọ́ burú sí i gbolẹ̀ àtàwọn nǹkan míì tí yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà dáa jù báyìí lọ. Yàtọ̀ sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti ààbò yìí, àwọn aṣòfin yìí tún bẹ àwọn àgbà olóṣèlú nípínlẹ̀ Rivers láti ṣàtúnṣe sí wàhálà tó ń ṣẹlẹ̀ lágbègbè wọn kí wọ́n wá ọ̀nà bí wọn yóò ṣe yanjú aáwọ̀ tó wà láàrin gómìnà ìpínlẹ̀ náà àtàwọn aṣòfin. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.